Ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ọdún ayabo fún gbogbo wa o. We wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. Ẹ ò ẹ̀yin tèmi, mo ní Merry Christmas and prosperous New Year. A kú ọdún, a kú ìyèdún, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti January di wákàtí yìí, ojú wa pé, ẹsẹ̀ wa pèlé, àtẹ̀yin ni àtẹ̀yin olólùgbọ́ wa tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa lórí Josie B FM radio ni, lórí Facebook Live tá à ń ṣe ni, lórí YouTube lẹ ti ń wò wá ni, orí Nobest Radio ni, orí TuneIn Radio lẹ ti ń wò wá ni, àbí orí Spreaker, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. A ní a fẹ́ appreciate gbogbo yín pátápátá pé we love you. Ẹ ṣeun gan ni, ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa láti January di wákàtí yìí. A gbàdúrà pé ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún tuntun yìí ó máa parí ẹ̀, nítorí pé Christmas is another year. A tún máa péjú láti ṣe next year ní agbára Ọlọ́run. Àṣèyí ṣàmọ́dún o. Merry Christmas and prosperous New Year.